Tèmi nílé, ẹ káàbọ̀ sórí ètò Ẹnu Oníkàn láti ń gbọ́ kàn án. Ẹ mọ̀ pé àṣà ti ṣe mí ni o láti máa mú wá fún yín lágboolé amúlùúdùn wa, lọ́kùnrin lóbìnrin. Ẹ káàbọ̀. Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Mànà Bọ́ládé lèmi ń jẹ́ o.
You don do now. You don do. You don do. Abeg leave me, joor.
Wait, make I leave you.
I just dey do, do, do. You no know say something dey tire person? I don do me, do me, all my body just dey pepper me.
Ah, yeah, wetin dey pepper you? Wetin dey pepper you? Me, I no dey dey satisfied like that o. Me, I no be man wey be say you do your
I no do.
I be man wey be say you go lagi lagi, sọ̀gì sọ̀gì, wogi orúnkún rígi. Na so I be o. Anyway, orúkọ mi ni Táyọ̀ Babátúndé Bernard, aka Baba T. Adẹ́nipòṣónú, actor, presenter, bọ́tí presenter olúwọ̀rọ̀wọ̀rọ̀. Ìjọ̀nà ọlọ́rọ̀ akógun pọ̀tẹ̀ tù. Apá kò pa tẹ̀ kó ṣe àmú kò mú ajé kò jìn. Ara kò rà ó jíǹde tí èrè ẹlẹ́ẹ̀kejì síbẹ̀ sí wọn lọ́rùn. Mo jábọ́ lé wọn lára bíi gold chain. Wọ́n ń pariwo lójoojúmọ́, mo ní mo bọ́ sí wọn lọ́rùn bíi stone náà ni. Stone ọ̀rẹ́ mi Ọlá Ọláìwọlá King.
Ǹjẹ́ wọ́n lè sọ fún wa irú èèyàn wọn gan ni Bàbá T jẹ́? Nítorí pé mo rí i pé èèyàn tí ó máa ń ṣeré dáadáa ni wọ́n, ṣùgbọ́n bí a kàn ń ṣeré lójú ni, irú èèyàn wọn gan lè jẹ́ ní pàtó?
Mo jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn, mi mọ̀ tí máa pè ní Yorùbá, ṣùgbọ́n máa gbìyànjú, ẹni tó fẹ́ràn láti máa keep sí ara ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ò gbà. Mo gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń lọ káàkiri. Torí ẹ̀ ní gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n rí mi ní ọ̀pọ̀lọpọ̀ gbà míì ní ọ̀pọ̀lọpọ̀ ibi. Yeah, I select my outing and tí wọn bá ibi tí wọn bá pè mí sí, mi ò ń lọ. Kó jẹ́ sọ̀rùn mi, tó bá ti pè mí sí, mi ò lè débẹ̀. Mi ò wà ó lè tètè ra mí mọ́lẹ̀ mọ́rọ̀ kan sọ tí àwọn olóyìnbó ń pè ní influence. I'm not easily influenced. Mo ní ọkàn tèmi gangan. Mo jẹ́ ẹnìkan tí ó pé mo fẹ́ràn ìmọ́tótó gidi gan. Mo dẹ̀ jẹ́ ẹnìkan tí ó pé mo máa ń gba gbogbo bó bá ṣe wá bó ṣe wá. Mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo fẹ́ràn láti jẹ́ kí n sa ipá kí n lè fi ẹ̀rín sí ojú àwọn ènìyàn. Mo fẹ́ kí inú àwọn èèyàn máa dùn ní ọ̀pọ̀lọpọ̀ níbikíbi tí n bá wà. Mo jẹ́ ènìyàn tó yẹ pé mo máa ń para mi lára láti lè ran ẹlòmíì lọ́wọ́.
Tá bá sọ pé apara ẹni lára, a ní àwọn ẹlòmíràn tó jẹ́ wípé bí a ní pípa wọn lára, ní pípa wọn lára títí wọn ni wípé bí oúnjẹ tó fẹ́ jẹ gbẹ̀yìn kí wọ́n fi tọrẹ.
No,
tí pípa lára wo ni títí yín?
Pípa lára Yorùbá pín sí oríṣiríṣi. Pípa lára mi, ẹlòmíì máa kówó ẹ̀jẹ̀ pípa lára mi, ṣùgbọ́n ọ̀nà tí mo ṣe lo pípa lára yẹn ni pé òyìnbó ń pè ní selfless. Tí o ò bá wà selfless, o ò lè ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn. So o ní láti para ẹ lára, láti fi àwọn nǹkan kan dùn ara ẹ, láti jẹ́ kí inú àwọn ẹlòmíì dùn, because ó wà nínú Bíbélì, ó wà nínú Quran, ó wà lẹ́sẹ̀ Ifá. Tí o ò bá fi nǹkan dùn ara ẹ láti jẹ́ kí inú ọmọlàkejì ẹ dùn, kò dáa. Tí inú ẹ bá ń dùn, o gbọ́dọ̀ ṣe kí inú ọmọlàkejì ẹlòmíì dùn. Tí o bá dẹ̀ jẹ́ ni tí ó lè fi nǹkan dùn ra ẹ, tí inú ẹ bá ń dùn yẹn, wàá prefer kí inú ẹ máa dùn lọ. Inú ọmọlàkejì ẹlòmíì ò bá máa bàjẹ́, kò bá bàjẹ́, kò kàn ẹ́.
Àmọ́ bẹ́ẹ̀ dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta, ṣe fẹ́ sọ pé mẹ́ta lọ́kan lẹ́yìn ń ṣe ni o, nítorí pé ẹ dárúkọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, títa wọn Mùsùlùmí, àwọn ti Ifá pẹ̀lú.
Ẹ ti bọ́ sí orí religion. Ah, kí la rí gbọ́ ni o.
Mi bọ́ sórí ẹ̀, mo kọ̀ wò pé bẹ́ẹ̀ sáré dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta ni.
Ṣé tí Jésù, tí èèyàn bá jẹ́ oníwà ẹlẹ́sìn ìmàle, Jésù máa kọ̀?
Kò lè kọ́.
Tí èèyàn bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ṣé Jésù máa kọ̀?
Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ pé kò lè kọ́ gbogbo ẹ̀ náà.
Tí èèyàn bá jẹ́ ẹlẹ́sìn Kiriyó, Jésù ò ní kọ̀. Kí lẹ̀sìn? Ẹ̀sìn ní ṣíṣe nǹkan tí Ọlọ́run fẹ́ àti gbígbà pé Ọlọ́run nìkan ni, lẹ́yìn Ọlọ́run òun nìkan náà ló kù. Ẹ̀yìn kan kí wá ní nǹkan tí Ọlọ́run fẹ́? Ọlọ́run fẹ́ kí á gbà pé òun nìkan ni Ọlọ́run tó kù, lẹ́yìn òun náà òun nìkan ni. Kí ni nǹkan kejì? Ìhùwà mi sí yín. Kò ń ṣe ṣíṣẹ̀sìn ojú ayé kí wọ́n lè mọ̀ pé mo ẹlẹ́sìn ni mí, ṣùgbọ́n kí ni ìwà mi sí ọmọlàkejì mi? Ìgbà mélòó mo ti mú ọmọlàkejì mi sunkún? Ìgbà wo mélòó ni mo ti múnú ẹ̀ dùn? Òun gangan ni tá à ń wí ń bí. Mo nígbà mélòó ni mo ti múnú wọn dùn? Ìgbà mélòó mo ti mú wọn sunkún? Àwọn mélòó ni mo ti gbé dìde? Àwọn mélòó ni mo ti gbé ṣubú? Àwọn mélòó ni wọ́n ti gùnkè? Àwọn mélòó ni mo ti já ṣubú? Ìwà ẹ̀dá nìyẹn wà nínú track mi.
Bàbá wa olóògbé.
Ìwà ẹ̀dá.
Àwọn ẹni retí lọ.
Ṣùgbọ́n a dúpẹ́ pé àwa tá wà láyé, àwa láyé lóòótọ́.
Bàbá yín wo lẹ bá fẹnu kàn ráńpẹ́? Ṣé Gbẹ́ngà Adébóyè ẹ̀sà òkè ará àgbòjò? ọmọ bá gbọ́n Akógun pẹ̀tẹ́lẹ̀ kínní.
Bàbá wa ni Gbénga Adébóyè náà ni. Ẹ mọ nǹkan tó wà nínú ọkàn mi.
Apá kò pa tẹ̀ kò tẹ̀, ajìn kò jìn, apá kò ajá kò já, arúnkùnrin arákùnra ó jẹ́ pété ilẹ̀ alákọ̀ọ́kọ́ síbẹ̀.
Àbà, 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 Àbà.
Àbàbà lára ọmọ bá gbọ́n òun lẹ wá dárúkọ jẹ́ pété ilẹ̀.
Àbà. Sáàtùwà, mi fẹ́ fi gbogbo ẹnu pé bàbá tán ni.
Aláyé mi gbòǹgbò Lẹ́ẹ̀kan pèlẹ́ wá jẹ́ paragraph ẹ̀ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ sí ní fi báírò kọ́.
Mo fẹ́ pè tán ni. Ẹ mọ̀ pé tá bá ní ká wo ọjọ́ orí, mi ì débẹ̀. Títọrọ sísọ gan, mi ò débẹ̀.
Ẹ ṣe pọ̀ gáà mi ò ní ẹ̀kan fẹnu yan pé ẹ fún jẹ olóògbé kan bí ìgbà pé pásẹ́njà kan ni àbí pásẹ́njà lásán.
Torí mi tí Irọ́, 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 agbára mi ò gbé ló yẹ kí n lè dárúkọ wọn délẹ̀ tán.
Lárí gbọ́ lẹ́tọ̀.
Agbára mi ò gbé dán, kò gbé tán. Lórí ètò Ẹnu Oníkan náà ni a ṣe wà pẹ̀lú ògbóǹtarìgì òṣèré ìtàgé ní Bàbá Tì. Ẹ mọ̀ padà rí pòṣónú wọn pẹ̀lú ẹ ti rí bọ́sí bá mi ń fà á látẹ̀kan ẹ ó ṣìnà lórí ètò Ẹnu Oníkan, à ń bọ̀ ná.
Bẹ́ẹ̀ mi ṣe wá ìlú ìsìn ṣe bí méjì péré ni mo fẹ́, bàbá mi fẹ́ 21. Ayé wọn ò dẹ̀ bàjẹ́ báyìí. Ẹ fẹ́ báyé mi yẹn máa fa kí n jẹ́kẹ̀ tó bá tèmi jẹ́ ni. Ọlọ́run, àwa mẹ́ta ń jẹun nísìn. Ẹ ìkan ń pé wípé ẹ wo eléyìí bó ṣe ń gbọ́ bẹ̀ mu o. Ìkejì wa ní ah, mi ò mọ̀ pé wọn náà rí òmù gangan tí mọ̀ pé ní kẹta gangan òun lẹ̀ ń bá wí. Kí ló dé? Kí ló fariwo yanyan? Kí ló dé? Wọ́n fariwo ṣépè fún yín ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹnu Oníkàn. Fún àǹfààní èyí tẹ̀ ṣẹ̀darapọ̀ mọ́ wa, Bàbá Tì nànà lórí orí ètò lọ́jọ́ tí ò ní. Ẹ sì mọ̀ wípé oníṣẹ́ ọpọlọ ni wọ́n, ó sì máa ń sọ̀rọ̀ dáadáa. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, wọn kàn ń sọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tó máa ń ní ọpọlọ nínú, ọ̀rọ̀ tá a lè kọ́gbọ́n nínú ẹ̀ náà ni Bàbá Tì máa ń sọ. Ẹ̀hẹ́n, Bàbá Tì.
Àmì láìpẹ́ orin fẹ́ lágan.
Ẹ ti mọ̀ pé onítọ́ ni Bàbá Tì. Nígbà tí a ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wa, irú ọmọ òun gan ni a jẹ́? Kí lórúkọ tí a sọ wá, àti wípé ọmọ kelòó la jẹ́ nínú ọmọ tí bàbá àti ìyá bí?
Ọmọ rere lèmi jẹ́, because nígbà jẹ́ ọmọ rere àní wà níbí lẹ́ni. Ẹ mo jẹ́ ọmọ tí ó páyà àwọn òbí mi gan, mo dẹ̀ máa ń gbọ́ràn sí wọn lẹ́nu. Mi kì í gbọ́ràn sí wọn lẹ́nu torí pé wọ́n jẹ́ òbí mi, mò ń gbọ́ràn sí wọn lẹ́nu torí pé wọ́n ní làákàyè. Àìmọye òbí tí ò ní làákàyè tó yẹ pé nǹkan tó ń bóyá ó ti ní bad experience pẹ̀lú ọkùnrin àbó ti ní bad experience, òun náà lọ máa fi sínú ọmọ, bó ṣe máa dàgbà nìyẹn. Bọ̀ àwọn òbí mi ò jẹ́ kí á rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn. Wọ́n kọ́ wa bó ṣe yẹ kán kọ́ wa ni. Mo appreciate wọn, wọn ò sí mọ́ o, but may their soul rest in peace.
Àmì àṣẹ. Ǹjẹ́ iléèwé àkọ́bẹ̀rẹ̀ ògan ni a lọ àti ti girama?
Iṣẹ́ ológun ni bàbá tèmi ṣe o. Ẹ mọ̀, wọ́n máa ń gbé àwọn military kiri. Iléèwé tá a kọ́kọ́ lọ, Ereko Methodist School ni mo kọ́kọ́ lọ l'Island. So after that, mo lọ sí Atara Primary School, Aguda. Lẹ́yìn Atara Primary School, mo lọ sí Christ Anglican School, Bakatari. Ìyẹn ní side ibì kan ní ara àwọn ìlú kan tó wà ní between Abẹ́òkúta and Ìbàdàn. In fact, àwa orílẹ̀ Lógùn, ọ̀dọ̀ wa ní bí last kìíní ká tó dé Bakatari, which is under both Ogun State bíi boundary ṣá àti Ọ̀yọ́ State. Ibẹ̀ ni mo lọ. Mo ṣe tán bẹ́ẹ̀, mo dẹ̀ tún lọ sí Orílẹ̀ Ìlúgùn Comprehensive High School. Ìgbà tí mo ṣe tán lórílẹ̀ Ìlúgùn Comprehensive High School, wọ́n ní education mi ò yè kóró tó torí ibi tá a wà, mo ṣe pé mo ṣe wọn tí ẹ jẹ́ ń ṣe WAEC ibẹ̀, wọ́n wá dá mi padà wá sẹ́kọ̀ọ́, Abẹ̀sán High School.
Pé ẹ ṣe dáadáa.
Mo wá padà láti repeat láti SS2 tó ṣẹ̀ṣẹ̀ tún kà láti jẹ́ kí òyìnbó mi àti àwọn ẹ̀kọ́ kó yanrantí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi kan, lecturer mi kan tó jẹ́ kí n rí yẹn ṣe, tó dúró tì mí. Uncle mi, bàbá mi ni, ẹ̀gbọ́n màmá mi, Mr. Late Lawson, Mr. TL Lawson. Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín àṣẹ.
Èèyàn bí yín ṣọ̀wọ́n, ṣùgbọ́n lẹ́ni mo mọ̀ pé inú yín dùn tẹ́ bá ń wò ẹ wò pé à lórí ètò Kí la rí gbọ́ ọmọ ìdárúkọ mi lẹ́ni. Bẹ́ẹ̀ ni gbogbo odò tá a bá kọjá tó ń gbẹ́ngbẹ́ wá tá a mú mi bẹ̀, ó yẹ ká kì torí pa wá lódò gan táwọn èèyàn ti ń wá mú mi, ó yẹ ká rántí gbogbo àwọn odò yẹn. Yorùbá ò sọ bẹ́ẹ̀, mi mo create ẹ̀. Ẹni mo fi ẹni pé mo fi sí ẹ gbogbo odò tá a bá kọjá, gbogbo odò tá a bá kọjá tó ń gbẹ́ngbẹ́ wá tá a mú mi bẹ̀, tó bá wá di pé àwa gan tiẹ̀ wá lódò táwọn èèyàn ti ń wá mú mi, ó yẹ ká rántí odò tá a kọjá tó ń gbẹ́ngbẹ́ wá tá a mú mi bẹ̀.
Látọwọ́ bàbá Nítorí odò tó bá gbàgbé orísun ẹ̀, ó ṣetán láti gbẹ ni.
Ẹ Yorùbá ló sọ yẹn.
Yorùbá ló sọ yẹn.
Èmi mo create inú ọ̀rọ̀ Yorùbá sílẹ̀.
Iléèwé yunifásitì wo gan ni àwa lọ, àti pé ẹ̀kọ́ wo gan ni a kọ́ ń bẹ̀?
Mo lọ sí Ogun State University. Lórí wa náà ni wọ́n ti sọ di Ọlábísí Ọ̀nàbànjọ University. Ní Ọlábísí Ọ̀nàbànjọ University, ah, nǹkan púpọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀, nǹkan púpọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀, ó ṣẹlẹ̀ gan-an tó pọ̀. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ ọlọ́mọdé ni mo fi wọ university.
Bí a tó bí ọmọ ọdún mélòó?
Despite the fact pé wọ́n tún jẹ́ kí n repeat SS2, education mi ti fast jù.
A tó bí ọmọ ọdún mélòó ńgbà tí ẹ wọ iléèwé ẹ̀kọ́ gíga?
Ah, ìgbà tí mo wọ Ìgbà tí mo wọlé ìwé gíga ń gbà yẹn, ẹ mọ̀ pé kí wọ́n tó wọlé ìwé gíga ń gbà yẹn, bíi 25, 27 ni. Ṣùgbọ́n ní ìgbà tí mo wọlé ìwé gíga ń gbà yẹn, mo wà ní 21 ni mo wọ ilé ìwé gíga. 21 yẹn ń gbà yẹn náà, bí ọmọdé làwa rí, torí àwọn tó wà ní kíláàsì jù wá lọ.
Àwọn mummy yín ló wà.
Àwọn bàbá wọn ni mò ń sọ fún yín, early 2000, year 2000 ni mo wọlé ìwé gíga lọ́hùn university. So mo dẹ̀ study mass communication. Mo kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀ púpọ̀ ńbẹ̀ because iléèwé tó dáa ni, iléèwé tó yẹ kó máa rán àwọn ọmọ lọ ní Ogun State University tí wọ́n pè ní Ọlábísí Ọ̀nàbànjọ University ní.
Kí nìdí?
Kí nìdí? Ẹ ṣe kò ń ṣe ẹ̀kọ́ gangan là ń kọ́ ń bẹ̀ nìkan, lórí ẹ̀kọ́ láti mọ bí a ṣe lè kàwé, láti lè dẹni gíga, bá ṣe lè ṣiṣẹ́ tá a bá dàgbà, bí kì í ṣe pé ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ bó ṣe lè dá wà, ẹ̀kọ́ bó ṣe lè dówó ná, ẹ̀kọ́ bó ṣe lè dá ṣe, ẹ̀kọ́ bó ṣe lè jọmọlúàbí, ẹ̀kọ́ bó ṣe lè wà láwùjọ, torí pé kò sí hostel ń bẹ̀. So àárín àwọn èèyàn àgbàlagbà tá à ń gbé, ẹlòmíì tá a mọ̀ bó ṣe ń ká àgbàlagbà, wọ́n kọ́ wa ní tipátipá. Ẹlòmíì tá a mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ sáwọn àgbàlagbà, wọ́n jẹ́ ká mọ̀ bó ṣe ń sọ̀rọ̀, bá a ṣe lè bẹ́ni tí ò ní tó wa gbé. Ibẹ̀ láti kọ́. Àwọn onígàrí wà lẹ́gbẹ̀ẹ́, student ní wa, ṣùgbọ́n lé wọn là ń gbé. A nídìí láti ní ìfaradà. A kọ́ ìfaradà púpọ̀ ní oṣù akọ, torí pé kò sí àyè yàrá kàwé pọ̀ náà ń gbà yẹn náà. Ṣùgbọ́n ìgbà míì nílé, tó bá jẹ́ hostel ní ẹ tiẹ̀ lè parapọ̀ bọ̀ láti lọ sí ìletò sí ìletò láti ríra yín. Ẹ ní láti kàwé pẹ̀lú báriwó ṣe wà lónígàrí àtòkè ní gbogbo ẹ̀ náà, a dẹ̀ tún sì yege. Ah, iléèwé gidi ni.
Iléèwé gidi ni. Àmọ́ kí ló táwọn èèyàn máa ń sọ wípé oṣù máa ń súnni ni? Kí ni ìdí? Ṣàfẹ́sọ pé wọn ò rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní Wọ́n ní oṣù máa ń súnyàn ni.
Oṣù máa ń ṣe kí ni? Oṣù máa ń ṣe kí ni? Ó máa ń súyàn? Níbo ni kì í súyàn? Kò síbi tí kì í súyàn. Bó ṣe ń pariwo sútó sútó sútó, tẹ bá rí graduate oṣù kan, I'm telling you, ẹ kàn lè fọwọ́ rọ sẹ́yìn pé ta lélẹ̀, because ibi tó ti kàwé pẹ̀lú tó bá ń kàwé under duress, ó lè ó dẹ̀ gbọ́dọ̀ yege. Ó bá yege, wàá tún carry over, wàá tún ní láti sanwó school míì. Àwọn tó ń ránra wọn lọ́gán ńkọ́? Àbáwọn tó yẹ pé guardian ṣé kò ní sú wọn? Á sú wọn. Then gbogbo yunifásitì bọ́ yẹn sọ̀rọ̀ oṣù, gbogbo yunifásitì ló wà. Ẹni tó bá lọ sí Unilag tí ò bá serious, kò lè yege.
Bẹ́ẹ̀ni.
O bá lọ sí Babcock University, tó o bá serious, kò lè yege. O ní láti mójútó nǹkan tó bá lọ. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ọmọ iléèwé, tí wọ́n bá dé iléèwé tán, wọ́n á jẹ́ kí afẹ́ ayé iléèwé àti òmìnira tí wọ́n rí nílé, wọ́n á jẹ́ kó jẹ wọ́n lógún. Òmìnira lè wà bẹ́ẹ̀, afẹ́ ayé lè wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ó nídìí láti ní focus, ó ní láti ní ibi tó ń lọ, pé ìdí tó fi wá bí rèé láti kàwé. Òun ni báwa ṣe jẹ́ oní tíátà tó kò ṣáà ṣe tíátà la ṣe, but mo rí àwọn colleague mi, àwọn míì tó yẹ pé wọ́n ṣe tíátà. Mo lọ bẹ ẹni tó ń kọ́ wọn ní tíátà, bàbá Sórímàdé. Daddy mi, mo kí yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gan. Professor Sórímàdé of Ọlábísí Ọ̀nàbànjọ University, mi ò ní contact yín mọ́, but wherever you may be today, I appreciate you so much for accepting me to be an auxiliary student in the theatre art department while I was in Osu studying mass communication. Bẹ́ẹ̀ni, mo ké lọ bá wọn ni.
Kí ló wá fẹ́ kún?
Torí pé mo ní ìfẹ́ gidi gan fún tíátà. Mo ti ń dá a ṣe, mo kó àwọn èèyàn jọ ní Osu. Mo dáadáa, èmi àti Ọba Adéoyè, the director of news in LTV8 now, pẹ̀lú mi a dá Amatilẹ̀, Association of Mass Communication Theatre Troupe, pẹ̀lú arápárí kọ̀ọ̀kan káfíndípẹ̀ Kabirat. Àṣà ń try bọ́kó tó. Mo wá sàtọ̀ bàbá Sórímàdé lọ, wọ́n wá kọ́ mi stage, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ní kí n farabalẹ̀ pé tó bá fẹ́ act, o gbọ́dọ̀ ní ìwà rẹ̀lẹ̀. Àwọn náà kọ́ mi ní humility, because tí o bá ní humility, o máa wà stiff, o ò ní lè ṣe pẹ̀lú ọ̀dẹ̀ tí ò tó ẹ láwùjọ. But o gbọ́dọ̀ mú humility yẹn, bọ́n bá ṣe ní kó ṣe gangan ló gbọ́dọ̀ ṣe.
Ìwà ìrẹ̀lẹ̀ gbọ́dọ̀ jẹ.
Ẹ ó gbọ́dọ̀ jẹ́. Òun náà ṣe ní kán jó kí gbogbo nǹkan tó wà lára wọn lè wálẹ̀. Ijó lọ, orin lọ, tó bá ń kọrin, inú ẹ̀ á dùn díẹ̀, kò ní dàbí bó ṣe ṣẹnu kúnkúnkún láti ilé.
Òun lẹ́yìn ká fijó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, so ti eyín so ọ̀yàyà díẹ̀ lè wà fún yàn. Ó gbọ́dọ̀ rò pé mi mo tó yìí, ó gbọ́dọ̀ rí rẹ pé gbogbo èèyàn bákan náà lẹ́jọ́ rí, tó o dẹ̀ lè achieve gbogbo yẹn tó o bá níwà rẹ̀lẹ̀. Humility is a great symbol in theatre. Bàbá Sórímàdé, ẹ ṣeun gan.
Èmi náà gbóṣùbà tèmi ò gbàgbà rèé. Ǹjẹ́ nígbà tí ẹ wá kó ẹgbẹ́ yìí jọ, Ṣé ẹgbẹ́ yìí túká ni àbí ó tẹ̀síwájú?
Kò túká, dúpẹ́, because ara ẹgbẹ́ ilé mi, ara ẹgbẹ́ ìyẹn Association of Mass Communication Theatre Troupe, ara ẹ̀ ní Flakky Ìdídowó, Rónkẹ́ Òdúsọ̀yà, ara ẹ̀ ní Mistura Sunramu tó wà lamẹ́ríkà, ara ẹ̀ ní Eva J, ara ẹ̀ ní Orí Ọ̀fẹ́ Williams tóun náà ń ṣètò gbàràdà tẹ́lẹ̀ pẹ̀lú Yẹmí Ṣòǹdé, mi mọ̀ bóyá Yẹmí Ṣódìmú, mi mọ̀ bóyá ó sì ń ṣe.
Yẹmí Ṣódìmú.
Gbogbo àwọn tá a jọ wọ̀ Káfídípẹ̀ Kabirat Arápárí gángan, ara àwọn amátì yẹn náà ni.
Fún àwọn
Ọba Adéoyè, director of news ní NTV 8, ara amátì ni. Wọ́n ń gbọ́, wọ́n mọ̀ pé mi ò ń parọ́. Bó bá ṣe rí gan ni mo ṣe máa bọ́ọ̀lẹ̀.
Ẹ máa sọ ń kò ní kò lẹ́ ń sọ. Fún àwọn èèyàn tó wá fẹ́ ní àǹfààní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, kí ni àwọn ọ̀nà tí ó máa gbà láti lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí?
Bọ́dẹ̀ bá ro ṣerú ìyá àbúbádélé, ẹ máa gbóòórùn ẹran tó ń yan ni, kò ní fẹ́ ní bọ́dì rárá, kò dẹ̀ ní fẹ́ ní bọ́dì rárá. Ṣùgbọ́n dé ò gbọ́dọ̀ ro ṣerú ìyá because ó dáhùn nìyẹn, kò tún ṣe tọ́lọ́ ní àṣe.
Ẹ tún ṣe bí ti Paso.
Bẹ́ẹ̀ ni, kò ṣe é, because bó ṣe wà yẹn, ó ṣe bó ṣe wà yẹn, ẹ gbọ́dọ̀ ṣe oore láì má ní èrò láti gba nǹkan bẹ̀. Òun ni bàtà sọ pé ọ̀gẹ̀dẹ̀ tó gógó ee máa ló ń di igi burúkú o, bó bá dọ̀la, bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ máa gbérin yẹn báyìí.
Àmọ́ ó dùn mí, ó dùn mí.
No, ẹ máa gbé báyìí.
Ó yá.
Ẹ máa gbé báyìí.
Ó yá, Ẹ yẹ ẹ̀kọ́ mi, ẹ̀kọ́ mi, ẹ̀kọ́ mi.
ẹ má kàn dúró bí igi.
Ẹ má sọ yìí di
Òun ni Paso ṣe sọ pé ọ̀gẹ̀dẹ̀ tó gógó ee máa ló ń di igi burúkú o, bó bá dọ̀la, bí ilé ayé ṣe rí nìyẹn. Tó bá ṣòro ìfèèyàn kúkúrú, ó lè jẹ́ ní gíga máa ní o máa ní o mẹ́sàn-án rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tó gógó ee máa ló ń di igi burúkú ee bí ayé ṣe rí nìyẹn, Alábí.
Ẹ jẹ́ sí yín jẹ díẹ̀.
Ńláàzó.
Ẹ̀yin tèmi nílé, ẹ ti gbóhùn láti ẹnu Bàbá Tee. Ọ̀rọ̀ ló ti sọ kalẹ̀ yìí. Ṣé ẹ ti rí ẹ̀kọ́ kọ́ nínú rẹ̀? Ṣé ti wípé yàtọ̀ sí ẹ̀kọ́ tí a lọ kọ́ nílé ìwé, ó ṣeé ṣe kí a nífẹ̀ẹ́ sí àwọn nǹkan mìíràn náà tí a rò pé a lè ní àǹfààní láti ṣe? Àwa ní láti súnmọ́ àwọn èèyàn tó wípé wọ́n ti mọ̀ nípa ẹ̀ kó lè tọ́ wa sí ọ̀nà, nítorí pé ìmọ́lẹ̀ náà ni ká má fi ìgbéraga kún un, nítorí pé tá a bá ti fi
Ká má ní ìgbéraga. Lórí tíátà ni ẹ mọ̀ pé ó jẹ́ máa béèrè pọ̀, ẹ̀ tí béèrè lórí comedy.
Ó yẹ, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, nínú ìwé kọ́bọ̀, A máa yọ díẹ̀ díẹ̀.
Interview ọ̀rọ̀ pọ̀ kan, nǹkan tá a yà sí pọ̀ ni. Ẹ mọ̀ pé tó bá ti gba kọ̀rọ̀ dókè,
A máa yọ̀nà náà ẹ̀ á yọ̀nà.
ó máa pẹ́. Ọ̀nà gangan tó bá gba straight road, tó gba short cut, ó máa pẹ́ kó tó débẹ̀. Ṣùgbọ́n time tó bá débẹ̀ yẹn, wọ́n lè má da ẹ padà mọ́ láéláé. Ṣùgbọ́n tó bá gba kọ̀rọ̀, bó ṣe tètè débẹ̀ tó, wọ́n lè dá ẹ padà. Ẹni tó wá gba kedere tí ò gba kọ̀rọ̀, á wá tún wá síwájú ẹ̀ débẹ̀. Kí ló dé tó kúkú gba kedere kó má gba kọ̀rọ̀?
Wọ́n ní ẹ gba kedere, ẹ má gba kọ̀rọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bàbá Tee. Bàbá Tee, adẹ́rìn pòṣónú tẹ̀ ń ṣe, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣe. Ọ̀rọ̀ adẹ́rìn-pòṣónú bẹ̀rẹ̀ látòṣù tábà ti ń ṣe freshers night. Ẹ mánéjà àkọ́kọ́, mo láwọn mánéjà tó pọ̀. Ah, Fresh, inú ẹ̀ ń dùn pé mo dárúkọ ẹ̀. Tó bá tọ́ sí, a máa dárúkọ wọn. Fresh ni first manager mi ló sùn gbà yẹn. Ayọ̀, Ayọ̀ tó jẹ́ manager wẹ́wẹ́ nísìn, òun ni second manager. So ti eyín ló sú lórí package pé bọ̀bọ́ yóò lè máa ṣẹ̀fẹ̀ náà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, Mistura Asuramu, Rónkẹ́ Odùsànyà. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀fẹ̀ ní class. Láti class mo ti bẹ̀rẹ̀. Láti class mo bọ́ sí department. Láti department ó di interdepartmental dinner.
Tẹ̀sí lọ ń pa wọ́n lẹ́rìn-ín.
So mo bá rẹ̀, wọ́n ti mọ̀ mí. Ó di pé àǹtí àwọn kan wọ́n fẹ́ ṣe nǹkan kan ní side ibì kan Jẹ̀bú Òde. Mo ti bọ́ sí inú ilé bọ̀, mo ṣe wà lóṣù. Ìgbà tó lọ́run wá máa gbógun ẹ̀ dé corporate picture ẹ̀ ní ṣubú láéláé.
Àmì àṣẹ.
Bàámi ẹ pẹ́ gan. Wọ́n wá shoot fún Haruna Ìṣọ̀lá Bọ̀dátúndé, daddy, bàbá àgbàlagbà níbàjẹ́. Wọ́n wá shoot fún wọn, àti mo rò pé authentic ni wọ́n wá yà fún wọn ní ọdún náà lọ́hùn pẹ̀lú Alex Onílẹ̀gbalẹ̀ Abbey Láńre, gbogbo wọn. Àwọn wá ń yà níbi side ọ̀dọ̀ náírà yẹn. Ẹnìkan wá pè mí, ó dà pé Tọ́pẹ́ ló wá pè mí, Tọ́pẹ́ Adébáyọ̀ ló wá pè mí pé wọ́n shoot. Mo ṣá wà torí yẹn ti mọ̀ mí tẹ́lẹ̀. Mo wá ní mo wá tẹ̀lé wọn wá bí ṣe wá wá, èmi kàn bọ́ sáàrin wọn ni mo kàn bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀fẹ̀. Wọ́n máa nà mọ́ ìdí ẹ̀dá.
Ayé àyà.
Ìgbà yẹn lọ́dẹ̀ fẹ́ ṣe Fuji time, tó fẹ́ ṣe àwọn entertainment day yẹn, wọ́n ṣe gbé mi dé kò níyẹn wọn.
Ló bá di rẹ́gí.
Ló bá di rẹ́gí gbẹ́. Látijọ́ yẹn kò dúró síbẹ̀. Ṣùgbọ́n a rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ogun. Ṣé ẹ rántí pé tíátà ni mo kọ́kọ́ yàn láàyò ń tèmi?
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé mo rí pọ́nà ibi tọ́nà bá ṣá ti wà, kò bá jẹ́ tíátà, kò bá jẹ́ orin, kò bá jẹ́ tọ́ńtọ̀ o, tí ò bá ṣá ti màá ṣá bàbí kan link mọ́ bì kan.
Ẹ ṣáà wọ̀ bìkan, entertainment náà ni entertainment ń jẹ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run dẹ̀ fún wa ṣe. A bẹ̀rẹ̀ láti orí stage, àtẹ̀lé àwọn Pàṣọ. Àwọn Pàṣọ kì í mú microphone báyìí sẹ́yìn.
Bàbá Tee, ṣe ti wá ní àwọn ọmọ kan tí ẹ ti ń kọ́?
Tí wọ́n ti ń dàgbà látàbẹ̀ yín?
Tó ti ń kọ́, ta ti ń kọ́ àti tètè láwọn kan tó ti tara wa jáde.
Ẹ bá wa.
Aláwọn ẹgbẹ́ wa, láwọn gbọ̀mí ní dárúkọ àwọn tẹgbẹ́ wa tó tara wa jáde, so ti yé yín. Ṣùgbọ́n àwọn ọmọ tá ti ń kọ́, ara kan náà ní Igun, anígún, àní Bọ̀nàjì, small, ọmọ mi ni láti ilẹ̀, tíátà nìkan náà ló yàn láàyò.
Lòun náà yàn láàyò.
Ìyẹn náà ń bọ̀. Gbogbo nǹkan tá à ń ṣe ilé ayé náà ni pé ká fi àwọn tí wọ́n ti mọ̀, ká fi wọ́n hàn fàyè, because àwa ò lè rò. Torí ẹ̀ ni mo ṣe ní tọ́dẹ bá rò ṣe ròyà, tó bá délé kó tó di pa lọ yàbàrà, mo tún padà sórí ẹ̀. Tó bá gbẹran délé, kò ní fún ẹnikẹ́ni jẹ. Òun làwa ò ṣe lè ro, a gbọ́dọ̀ ro nǹkan tá go through, a gbọ́dọ̀ jẹ́ káwọn go through ẹ̀ la ṣe sọ́dí ìrọ̀rùn látòrí fóònù, láti skit, a ti mọ bó ṣe ń ṣe. Tó bá di kó dójú gbangba gangan, á lè ṣe. A gbọ́dọ̀ kọ́ wọn bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fáwọn èèyàn. A gbọ́dọ̀ jọ́gà tó máa kọ́ wọn bí wọ́n ṣe ń ṣagídí, bó ṣe ń disrespect àwọn èèyàn, tó yẹ pé àwa nìkan ló máa fún lọ́wọ́. Ohun tá à ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, òdodo ọ̀rọ̀ ni wá sọ. Báwo ti máa rí mọ́ rèé lórí ètò Ẹnu Oníkàn. Kò ì tán, eré ni mò ń ṣe fún yín, a sì ń tẹ̀síwájú ni. Ẹ ti mọ̀ pé ah, mo fẹ́ gbọ́ sí, mo fẹ́ gbọ́ sí.
Ẹ dákun, jẹ́ ń tọ̀ ṣe, ẹ tó ràtọ̀ mi ni, ẹ jẹ́ ń tọ̀.
Mi ràtọ̀ yín, mo mú yín ṣe iná ṣe ń bọ̀ lórí ètò Ẹnu.
Ẹ lórí ètò náà ni èmi ní interview àti wọ́n pariwo tí wọ́n pè mí olúwọlọ́wọ́ rẹ̀ dẹ̀dẹ̀ ẹlẹ́rọ akétantan lójú ọlọ́rọ̀. Àjọ wà lórí ètò ní ẹ̀rí ni Ẹnu Oníkànlá àti gbọ́.
Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé lórí ètò Ẹnu Oníkàn. À ń bọ̀ ná.
Ta ló interview ara wọn?
Àwa méjèèjì.
Ah, mo kẹ́ràn mérò, mo kẹ́ràn mérò, mo tẹ́ láì dùn bẹ̀. Ìndíwó mi mú wá o. N tẹ́mi fẹ́ ni pé kẹ́ ẹ bá mi la káwọn ọmọ mi wálé, ẹ̀kọ́ wọn wálé, ẹ̀jẹ̀ kan wá sílé bàbá wọn. Ẹ máa bá yí ọmọ jẹ́ fún mi. Mo fún ẹ lówó ìwọkọ̀, kò sí wàhálà. Àdùkẹ́ ọ̀gọ̀, àdùkẹ́ dùkẹ́ nà àdùgán nà àdùgán nà àdùgán nà àdùgán. Jẹ́ kó rí.
Wọ́n bí, wọ́n bí, wọ́n bí yóò dó ègbè wà, ẹ̀ tá máa dógbe yẹn.
Bàbá tí ǹjẹ́ ṣé o lè sọ fún mi? Ní gbogbo ìgbà tí ẹ̀ ń kọ́ àwọn ọmọ yìí jẹ́ pé kí wọ́n lè jẹ́ adẹ́rìn-pòṣónú, ká lè fi ògo wọn ràn fún aráyé, ṣé àárẹ̀ àwọn èèyàn kan tí wọ́n ń bu ẹnu ọ̀tẹ́ lù yìí pé kí lè tí bàbá tí ń ṣe báyìí?
Gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé, kò ń ṣe gbogbo èèyàn náà ló máa fẹ́. Àwọn míì máa sọ pé àwọn ò fẹ́, ẹlòmíì máa sọ pé àwọn ò fẹ́. Ìwọ ní kò kàn stand firm, kò dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ìwọ ló mọ ibi tó ń lọ. Gbogbo àwọn Michael ìgbà kan náà tó máa bẹ̀rẹ̀, wọn máa ní bọ́ọ̀lù òṣì wọn ló ń gbá kiri bọ́ọ̀lù nìkan, wọ́n ti kó gbogbo ọ̀rọ̀ wọn jẹ. So tó bá ti jẹ́ pé kò ń ṣe tó máa pa ọmọ làkejì ẹ lára ló ń ṣe, tẹpá mọ́.
Ó ti tó àwọn iṣẹ́ mélòó tí ẹ ti ṣe gẹ́gẹ́ bí MC?
Sọ.
Ẹ lè kà á mọ́, ó ti pẹ̀, ó ti dá pàtílẹ̀.
Mi ò lè kà á mọ́, mi ò Mi ò lè kà á mọ́.
Bó ṣe ẹ níran díẹ̀ tẹkọ̀ lè dárúkọ fún wa?
Ẹ ó pọ̀. Irú K1 at 50, Entertainment Day, Fuji Time, Ó Bàjẹ́ Tonight, Combination Extra, ah, Arabambi Gate Show. Wow, àwọn show yẹn mọ̀ ẹ, àwọn show gbàǹkan gbè, Entertainment Day yẹn, ah, show pọ̀. Ẹ mo tún láǹfààní láti bá ní bàbá ṣe spontaneity show ẹ. Mo bá ṣe, mo ṣe Stand Up Nigeria pẹ̀lú Fúnmi Davis. Mo ti ṣe Laugh Matters àkọ́kọ́ nìbàdàn. Àmọ́ tí Mr. Gbẹ́ngà Adéyínká tí wọ́n ṣe pé wàá mọ́ bá àjọ bẹ̀rẹ̀ ní o nìbàdàn, kò dá ẹ̀gbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, wọ́n nígbàgbọ́ nù wa. Èmi náà kọ́ Ọlọ́run.
Bàbá tí irú ẹ̀sìn wọn lẹ fẹ́ràn láti ṣe jù?
Irú
Àbí ẹ̀ tẹ̀ kì í ṣe ẹ̀sìn kankan rárá ni, bí a kò máa ń gbàdúrà sí Ọlọ́run ọba lásán?
Tí mo èmi a òun náà mò ń sọ, mo ní kí la rí gbọ́ Torí pé kí la rí gbọ́, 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 kí la rí gbọ́ o, kí la rí gbọ́ lè tó ti wà, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, kí la rí gbọ́.
Ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run mi, mo mọ̀ pé ó wà láàyè, ó wà láàyè. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Kí la rí gbọ́?
Ó yé mi.
Kí la rí gbọ́ gan ni?
Ó yé mi, ó yé mi.
Ẹnu oníkan la ti ń gbọ́ kan, kí la rí gbọ́ o.
Ta ló ní olórin tí ẹ fẹ́ràn láti máa gbọ́ orin rẹ̀ nígbà tí ẹ bá wò pé ẹ fẹ́ wálẹ̀, ẹ fẹ́ sinmi?
Nígbà tí n bá rí i pé mo fẹ́ kọ àwọn ìtàn, mo máa ń fẹ́ràn láti gbọ́ Fẹlá Aníkúlápó Kútì, Àṣá, Òrìṣàfẹ́mi, Pàṣọ. Kò ń ṣe pé mo máa fi Pàṣọ sí. Pàṣọ ní àwọn orin kan tó yẹ pé wọ́n máa ń fún mi ní agbára. Irú orin ọ̀gẹ̀dẹ̀ tó kó kó yé máa ló ń di igi burúkú ó bó bá dọ́là, bí ilé ayé ṣe rí nìyẹn.
Tẹ́ bá sọ nípa sport, irú eré ìdárayá wo lẹ fẹ́ràn láti ṣe?
Ah, mo máa ń gbá table tennis o. Mo ń gbá table o, Ọlọ́run, mo ń gbá table o, bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ mọ̀ ń pa snooker. Mo máa ń gbá bọ́ọ̀lù, ṣùgbọ́n mo jẹ́ defender níbi ọ̀rọ̀ bọ́ọ̀lù tí bí ẹgbọ̀n gbà tí gbogbo ara di ńgbà yẹn náà la jù ú lẹ̀, but mo sì ń gbá, mo sì láì dí àyè.
Tó bá sọ nípa ìgbéyàwó, ṣé a fẹ́ sọ pé a ti náyà ńlẹ̀ ní àbí?
Mo ní kí láàrí gbọ́ là ń sọ, kí láàrí gbọ́ lè tó wá. Mo ní ẹnu oníkan la ti ń gbọ́kàn, kí láàrí gbọ́ lè tó wá.
Bàbá jù bẹ́ẹ̀ lọ, bí wọ́n jẹ́ wo lẹ fẹ́ràn láti jẹ?
Èmi like ẹ̀bà o, ẹ̀bà àti gúrí ọlọ́bọ̀rọ̀. Wọ́n bá mi tẹ̀bà alẹ́ a day before ẹ ó sì kẹ́ ẹ sọ ọbẹ̀ ẹjọ́ kejì tó tutù tí n bá ti gbọ́ ní àgá àdẹ́fì. Ọlọ́run, mo mọ̀ pé láfún àti làṣà ló ń jẹ ẹ̀gbá, ṣùgbọ́n èmi like ẹ̀bà tútù.
Bàbá ti sọ pé onígàrí làwọn, àwọn kì í ṣe ọmọ get inside o.
Bẹ́ẹ̀ni. No, ọmọ get inside ni mí o.
Ẹ no, ọmọ get inside, ṣàwámà la Ṣàwámà la máa ń jẹ.
Ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n ọmọ get inside tèmi jẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kọ́ wa. Wọ́n jẹ́ ká mọ̀ pé get inside ni wá, ṣùgbọ́n orí wa gbọ́dọ̀ pé get outside, a gbọ́dọ̀ ní idea ẹ̀ bá ṣe jẹ́ get inside tó.
Ẹ̀yin tèmi nílé, ànírímọ jù báyìí lọ lórí ètò Ẹnu Oníkàn láti gbọ́kàn.
Láti ń gbọ́kàn. Ọ̀gá.
Nítorí pé bàbá tí lójó tí ò ní ẹ dáadáa.
Kí ló dé tẹ̀yìn presenter máa ń ṣe kíní? Kí ló tẹ máa ń ṣe báyìí? Ẹ̀yin èèyàn mímí ò ní àwọn máa sọ lórí ètò yìí, Ẹnu Oníkàn láti ń gbọ́kàn. Kí la rí gbọ́ lẹ́tọ̀ Ẹnu Oníkàn láti ń gbọ́kàn láti máa rí. Kí ló tẹ máa ń ṣe bẹ́ẹ̀? Kí ló tẹ kì í ṣe báyìí pé ẹ̀yin èèyàn wa tó àti ń lọ só ti eyín ara wọn relaxation yẹn ni? Ó yá, ẹ tún go on, action.
Lókùn, nítorí pé tá bá ní ká máa sọ lọ látònídọ̀la, à lè parí rẹ̀ tán, nítorí pé ẹni tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa nǹkan tó ń ṣe, nípa nǹkan tó ń sọ wíyàn bẹ́ẹ̀, tá bá ní ká máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn, kò lè tán níbẹ̀. Àmọ́ èmi náà ní ti tòótọ́, Tèmítáyọ̀ Mọ̀nàbọ́ládé lèmi jẹ́. Ẹ sì máa rí namesake mi náà lọ́jọ́ mìíràn lórí ètò Ẹnu Oníkàn.
Ní ẹlẹ́rọ tí wọ́n ń wí apogunpọ̀jẹ́ ẹlẹ́ẹ̀kejì rèé, jẹ́ngbẹ́ tí èlé ẹlẹ́ẹ̀kejì rèé sẹ́. Ọmọ Yorùbá gbogbo yín, ẹgbẹ́ ẹ̀sìn yín ga. Ọmọ Yorùbá gbogbo yín, ẹgbẹ́ àṣà yín ga, ẹgbẹ́ àṣà lárugẹ, ẹ̀kọ́ ọmọlédè míwọ̀n bá kọ́ wa. Kí ni mi bá sọ ní Yorùbá lónìí? Ẹnu Oníkan láti ń gbọ̀kàn, láti ń gbọ̀kàn, láti ń gbọ̀kàn o.
Èmi ọmọ pẹ́rẹ́ wípé Oòduà ni mí, èmi ò ní fọwọ́ ìṣújú èlé bàbá mi lọ́wọ́. Ọmọ ewu ní ìsinmi ẹ̀kọ́ gbọ́dọ̀ sọmọ ènìyàn. Ó dìgbà kan lọ lórí ètò Ẹnu Oníkàn láti gbọ́.
Pani pààrọ̀ pààrọ̀ náà yìí, àbòrí ẹ̀ bàjẹ́ ní àbò ń ṣí èrè ní nàdúńkọ́ a ọmọ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ àbòrí ẹ̀ bàjẹ́. Mo ń bọ̀ wá pa.